Káàbọ̀ lọ́sẹ̀ yìí lórí ètò yín, ètò wa, Kẹ́mi Lẹ́gùn, lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó wà ní orí ìkànnì YouTube káàkiri gbogbo àgbáyé. Àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ fún ìfẹ́ yín, àdúpẹ́ fáwọn ọ̀rọ̀ kóríyá, gbogbo àwọn tí ẹ̀ ń fi ránṣẹ́ ìpè yín, àdúpẹ́ pé Ọlọ́run ń gbà á. Àdúrà wa ni pé ogun tó ń ṣẹ́ kò ní í gbérí mọ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Àwọn ìfẹ́ tí ẹ̀ ń fi hàn sí wa ó kọjá ohun tí àwa gan lérò. Iṣẹ́ tọ́lọ́run rán wa ni, àjẹyè ni gbogbo wa dẹ̀ jẹ lágbára Ọlọ́run. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, bí mo ṣe máa ń sọ fún wa, fún gbogbo àwọn tó bá wà ní Nàìjíríà, ìwé ìròyìn Yorùbá Tòótọ́ ń jáde ní gbogbo ọjọ́ Monday. Ẹ máa rà á. Gbogbo àwọn kinní yìí àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ òun ló wà nínú rẹ̀, ó máa wúlò fún yín dáadáa. Lọ́sẹ̀ yìí, àtúnṣe dé sórí ètò wa Kẹ́mi Lè Gùn, níbi tí a ti la abala mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kalẹ̀. Abala tí a ti ń ṣàmúlò àwọn tí Ọlọ́run dá láti fi ṣe ìwòsàn, abala tí a ti ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run, tí a ti ń ṣàmúlò ọ̀rọ̀ Ọlọ́run méjèèjì, ti ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ti Islam, láti ṣe ìwòsàn, láti mọ̀ bí a ṣe ń lò wọ́n tí ọ̀nà wa fi ń là. Lọ́sẹ̀ yìí, níbo là ń lọ? Ibi tá à ń lọ jìnnà, ibi a ti bẹ̀rẹ̀ náà, a tún tẹ̀síwájú, ó sì máa wúlò fún gbogbo wa ní agbára Ọlọ́run, tí Ọlọ́run sì máa tú wa sílẹ̀. Ẹ jẹ́ kí n dókè lọ́nà. Tí a bá ti padà dé, a bọ́ sí agbami ètò níbi tí a ti wọ́ ti ìlànà ìbílẹ̀ lọ. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, ètò wa, Kẹ́mi Lẹ́gùn. Mo sọ fún wa láti bí ọ̀sẹ̀ 3, mo sọ, mo ní ọ̀sẹ̀ 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ni màá fi sọ kí ni àwọn tí ẹ lè lò láti borí ìtọ̀ ṣúgà, diabetics. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní àgbàlagbà ńlé, bóyá ní Nàìjíríà tàbí lókè òkun, ẹ̀yin tó jẹ́ pé hospital ẹ̀ ń pààrà gà sáá, wọ́n ti gba owó lọ́wọ́ yín, ẹ nílò láti dààmú tó tó léyìí. Ọlọ́run dá ewé àti egbò àti àwọn oríṣiríṣi ọ̀rọ̀ rẹ̀ láti lò. Àìmọ̀ lò tàbí àìmọ̀ ọ̀nà òun ni ó ń ṣàkóbá fún wa. Ẹ jẹ́ ká jọ tẹ̀lé ẹni tó mọ ọ̀nà. Ọlọ́run ni afinimọ̀nà. Bó dẹ̀ ṣe fiṣẹ́ ìran wa, ẹ̀yin ẹ tẹ̀lé àwọn tá à ń sọ yìí, ẹ máa rí i pé ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn èèyàn ń pè wá gan, ṣùgbọ́n torí pé mo ti ṣe ìlérí wípé ọ̀sẹ̀ 4 la fi máa sọ̀rọ̀ ọ̀tọ̀ ṣúgà, kí la fẹ́ gbéyẹ̀wò lónìí? A ti sọ àkọ́kọ́, ẹ̀gẹ́lá kéékèèké. A ti sọ ìkejì níbi tí a ti lè ṣàmúlò ẹ̀ sárántí eléyìí tá a ṣàgbéyẹ̀wò ní ìjẹjọ, àfòmọ́ pẹ̀lú oyin tọlọ́run dẹ̀ ń lò. Lónìí, ọsàn kan wà tọlọ́run ṣẹ̀dá, wọ́n máa ń pè ní ọsàn grape. Kí n pè lédè òyìnbó kó lè yé gbogbo wa, wọ́n ń pè ní ọsàn grape. Ṣé a mọ̀ pé kọ́lọ̀ méjì, kọ́lọ̀ méjì ni ọsàn yìí ní? Ṣùgbọ́n eléyìí tẹ́yìn nílò òun ni eléyìí tó dàbí yellow, grape tó dàbí yellow tó tóbi yẹn, òun ni ẹ nílò. Ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun ní ìtọ̀ ṣúgà tí dókítà ti sọ tó ìmọ̀ tó pọ̀ lára ẹ̀, ẹ nílò láti dààmú ara yín. Ọsàn grape mẹ́ta ni kẹ́ ẹ wá. Lóòótọ́ ó lè fẹ́ le díẹ̀, ṣùgbọ́n tí ẹ bá lè forí tì í, ẹ máa yin Ọlọ́run lógo. Grape mẹ́ta òun lẹ máa wá. Ẹ máa mu ẹyọ kan ní àárọ̀, ẹ máa mu ẹyọ kan ní ọ̀sán, ẹ máa mu ẹyọ kan ní alẹ́. Alẹ́ yẹn ẹ má jẹ́ ó kọjá bíi aago 6. Tí àárọ̀ ẹ lè mú tẹ́ ẹ bá ti jẹun tán tàbí kẹ́ ẹ tó jẹun. Ó dára kẹ́ ẹ tó jẹun gan, ṣùgbọ́n tá a bá rí ẹni tí ò lè jẹ nǹkan sínú fìfo, tẹ́ ẹ bá ti jẹun tán, ẹ̀yìn ẹ mú. Tó bá dọ̀sán, tó bá di bí ọwọ́ aago 1 sí aago 1:30 sí 2, tẹ́ ẹ ti jẹun tán, ẹ mú kejì. Tó bá ti wá di alẹ́ bí aago 6 tàbí aago 6:30, bẹ́ẹ̀ ẹ ti jẹun tàbí lẹ́yìn oúnjẹ, ẹ mú kẹta. Ẹ wàá gbìyànjú láti mú ọṣẹ yìí bẹ́ẹ̀ fún ọ̀sẹ̀ 2, 2 weeks, ọ̀sẹ̀ 2 fún ẹni tó bá ní ìtọ̀ ṣúgà. Bí ẹ bá mú bẹ́ẹ̀, dókítà ó máa béèrè lọ́wọ́ yín pé kí lẹ lò tó fi rí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ohun tọ́lọ́run dá ni kò ní àlùmọ̀lá, kò ní ọ̀fọ̀. Abala yìí là ń pè ní ọ̀nà àbáyọ láìṣẹbọ tàbí láìṣètùtù tí Ọlọ́run ń lò. Àdúrà mi dẹ̀ ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣàmúlò rẹ̀, Ọlọ́run yóò jẹ́ kó jẹ́ fún yín. Ẹ tún jẹ́ kí n dá dúró. Ọ̀kan tó kù tí màá fún wa lórí ìtọ̀ ṣúgà ó di ọ̀sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ sí abala míì. Tí mo bá ti òkè dé, ká bọ́ sí abala tí ó kàn. Ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn. Ẹ kú kalẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Kẹ́mi Lẹ́gùn, lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó kalẹ̀, tó ń tàn, tó ń ràn bí òòrùn káàkiri gbogbo àgbáyé, àti ìwé ìròyìn Yorùbá Tòótọ́ táwọn ń jáde ní gbogbo ọjọ́ Monday, ọjọ́ Ajé. Now, kí la fẹ́ gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí ní ìlànà àwa Kìrìsìtẹ́nì ọmọlẹ́yìn Jésù? Ṣé ẹ ṣàkíyèsí wípé àwọn kan máa ń lá àlá burúkú? Ẹlòmíì á sọ pé àlá gọ̀. Àlá ò gọ̀ o. Tẹ́yìn bá dẹ̀ wò pé àlá gọ̀, àjẹpọ̀ ní tẹ́yìn náà rí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àlá gọ̀, Ọlọ́run ò ní máa lò láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Gbọ́, mo láàlá kan tí ẹ bá rántí nínú Bíbélì, Joseph láàlá, ó lóun rí ìràwọ̀, òṣùpá àti òrùn, wọ́n ń forí balẹ̀ fóun, tó túmọ̀ sí bàbá, ìyá àti àwọn àbúrò rẹ̀. Sálàwọ̀ àgọ̀bẹ́ yẹn. Ọ̀nà kan pàtàkì tí Ọlọ́run fi ń bá èèyàn sọ̀rọ̀, ẹlẹ́dàá fi ń bá wa sọ̀rọ̀ ní àlá. Ṣùgbọ́n àwọn ọ̀tá máa lò ó. Bíbélì, nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá fọ́ èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. Ọ̀tá máa ń lò ó lójú àlá ẹlòmíì àti rẹ́ni tó jẹun tó jáde lójú, tó jí sójú ayé tí ń wù bára. Ẹlòmíì jẹun tó bẹ́ran, ó jí, ó tó ń ta yín. Gbogbo àwọn àlá yìí ló sì ní iṣẹ́ burúkú tí ń ṣe lára. Ẹ wá fàlà sí tẹ́yìn bá ń lá àlá tí ò dáa, bọ́yá egun lé yín, ẹ̀ ń jẹun lójú oorun, ẹ̀ ń bá ẹ̀ ń láṣepọ̀ lójú oorun. Àṣepọ̀ ojú oorun wọ́n fi máa ń kógo lára èèyàn ni. Oúnjẹ ojú oorun wọ́n fi máa ń gbà àsìkí àti oríire ara èèyàn lọ ni. Kì í ṣe nǹkan tó dáa. Bẹ́ẹ̀ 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 ni àwọn àlá. Bọ́yá ẹ̀dẹ̀ ń bára yín níbi tí ẹ̀yẹ́ kọ́ ẹ ti bára yín, tẹ́ ẹ̀ wá fẹ́ lárú àlá bẹ́ẹ̀ mọ́, tẹ́ ẹ fẹ́ borí, ọ̀nà àbáyọ rèé. Ẹ gbìyànjú, ẹ wá odò ńlá tó ń sàn. Odò yẹn gbọ́dọ̀ máa sàn, bí ò tiẹ̀ tóbi púpọ̀, ó gbọ́dọ̀ jẹ́ odò tó ń sàn, tẹ́yìn ìbílẹ̀ òyìnbó pè ní river, flowing river, odò tó ń sàn. Tí ẹ bá ti débi odò yìí, kí lẹ fẹ́ ṣe? Tẹ́ ẹ bá ti débi odò tó ń sàn yìí, ẹ lọ síbẹ̀, ẹ ṣí Bíbélì yín, ẹ ka Psalm 29 sínú odò yìí ní ìgbà mẹ́ta. Bẹ́ẹ̀ bá ti dé tí odò yẹn, ẹ ka Psalm 29 sínú odò yìí ní ìgbà mẹ́ta. Bí ẹ bá ti kà á tán, ẹ bọ́ sínú odò yìí, ẹ wẹ̀, ẹ wẹ̀ látòrí, ẹ jẹ́ kí omi yẹn sàn látòrí yín títí dé gbogbo ara, títí dé ìsàlẹ̀. Ẹ máa wẹ̀. Bí ẹ ṣe ń wẹ̀, ẹ máa sọ pé lórúkọ Jésù, ẹ̀mí àlákàlà àti ìrankíran lára mi, máa bá omi lọ. Odò kan kì í sàn kó bojú ẹ̀yìn, ọ̀yá, máa jáde, máa bá omi lọ lórúkọ Jésù. Ìlérí Ọlọ́run ní pé òun ò ní fomi payé rẹ́ mọ́, ó lóun ó fi máa ṣe àwòtán àìsàn ni. Tí ẹ bá lè ṣe báyìí, tẹ́ ẹ gbìyànjú láti ṣe ní ìgbà mẹ́ta, mo fi ń dá yín lójú wípé àlá burúkú àti ogun àlákàlà adágbére fáyé yín pátápátá pẹ̀lú àṣẹ Ọlọ́run, adágbére fáyé yín pátápátá. Ó ṣe pàtàkì. Ṣùgbọ́n o, bí ẹ̀yin bá ṣàkíyèsí wípé ẹ lè rí odò tó ń ẹ rí odò tó ń sàn, ṣùgbọ́n ẹ lè rọ́ọ̀lù, tẹ́ ẹ bá ṣàtìrí pé ó ń sàn, ẹ lè bu omi yìí wálé. Pé ẹ bá bu wálé, ẹ ka Psalm 29 yìí sí i ní ìgbà mẹ́ta, ẹ wá fi wẹ̀ sí ibi tó bá jẹ́ pé balùwẹ̀ tó ń sàn dànù. Iṣẹ́ kan náà ló máa ṣe. Ogun àlákàlà ó fi ṣẹ̀ pátápátá. Mo gbàdúrà, àlákàlà ò ní borí yín, kò ní borí mi, kò ní borí gbogbo àwa tí à ń lé ìjọba ọ̀run. Lágbára Ọlọ́run, ìyìn rere Kristi yóò mọ̀ tàn káàkiri àgbáyé. Ẹ tún yẹ kí n dá dúró ká báyìí lọ́sẹ̀ yìí. A ó tún pàdé lọ́sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run. Títí ọ̀sẹ̀ tí ń bọ̀ lábala yìí, ẹ jẹ́ kí n dókè lọ́nà, kí wọ́n á padà sí abala tó gbẹ̀yìn lórí Kẹ́mi Lẹ́gùn tọ̀sẹ̀ yìí. Ẹ kú kalẹ̀. Ẹ tún káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Kẹ́mi Lẹ́gùn, lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Mo kí gbogbo àwa ẹlẹ́sìn Islam pé salamu aleykum wa rahmatulahi wa barakatu. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run àti ọlá rẹ̀ kó máa bá gbogbo wa gbé, kó sì ṣe àwòtẹ́ ẹ̀ṣẹ̀ wa. Tí ẹ bá jẹ́ mùsùlùmí òdodo, tẹ́yìn ní ẹni tó ń ṣàìsàn tí wọ́n ti pa tì, bóyá àwọn dókítà gan tiẹ̀ ti sọ fún wípé kò sí ojútùú, bẹ́ẹ̀ ni kò sọ́nà àbáyọ, bóyá ẹ̀yin tiẹ̀ wá ní àìsàn kan lágọ̀ọ́ ara yín tó ti di ọ̀sọ̀ọ̀sẹ̀, oṣooṣù, ọdọọdún sí yín lára, tó ń gbọ́n owó lọ lára yín, tẹ́ ẹ sì jẹ́ mùsùlùmí òdodo, ẹ má banújẹ́, ẹ má sáré kiri mọ́, ẹ dúró de ìwòsàn Allah tó ju gbogbo ìwòsàn pátápátá lọ. Ohun tẹ́ ẹ máa ṣe rèé. Tí ẹ bá jẹ́ mùsùlùmí òdodo, ẹ wá ike tó bá mọ́ dáadáa, ẹ fi bomi omi yẹn, ẹ sì sílẹ̀. Bí ẹ bá ṣe wá sí sílẹ̀, bí aláìsàn yẹn ò bá lè dá kà, ẹ jẹ́ kí a pe àwọn tó mọ alukurihani kà dáadáa tàbí àwọn àáfàá kí wọ́n bá kà á. Ẹ kà á sínú omi yẹn, ẹ ka fatia 71, 71, Fatia 71, 71. Ẹ kà á sínú omi yìí. Tí ẹ bá ti wá ka fatia yìí tán, ẹ ka kúlú àwùzù méjèèjì, kúlú àwùzù méjèèjì ní ìgbà 79 náà, 71, ní ìgbà 79, kúlú àwùzù méjèèjì, ẹ kà á sínú omi yìí. Tí ẹ bá ti kà á tán, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí aláìsàn yìí ó máa mu omi yẹn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ìgbà. Ẹ má jẹ́ ó tètè tán o. Kó máa mú, kó máa mú, kó máa mú. Pẹ̀lú àṣẹ àti agbára tí ń bẹ lọ́wọ́ Ọlọ́run àlá, ó máa gbádùn, ìwòsàn máa dé. Ẹ̀yin ẹ lọ dán wò, ẹ sì rí i pé rere ni Olúwa. Ẹ̀yin èèyàn mi, ẹ tó jẹ́ á máa dá dúró sí abala yìí, abala Kẹ́mi Lẹ́gùn lọ́sẹ̀ yìí. Bóyá ẹ ní ọ̀rọ̀ kan tẹ́ fẹ́ bi wá, bóyá ẹ ní tí ẹ fẹ́ bá wa sọ, ẹ pè mí, èmi náà ni màá gbé. Kúnlé Babárìndé lórúkọ mi. Ẹ pè mí sórí 08052009427. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ máa ra ìwé ìròyìn Yorùbá Tòótọ́ ní gbogbo ọjọ́ Monday, ọjọ́ Ajé, 200 náírà ni. Àwọn àǹfààní inú ẹ̀ pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun tẹ́ ń pè, ẹ̀yin tẹ́ sì ti ráàyè láti wá, àdúpẹ́ lọ́dọ̀ yín. Àwọn tá a yìí ṣe, ẹ sá tẹ̀lé ní tí à ń kọ ni. Àwa ìgbowó àìgbà kankan lọ́wọ́ yìí, ẹ tẹ̀lé ohun tí à ń sọ, ẹ dẹ̀ máa rí wípé àlàáfíà máa jọba. Títí ọjọ́ 8, èmi ò ní kú, ẹ̀yin náà ò ní kú. Àlàáfíà Ọlọ́run kó máa bá wa gbé o. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, mo sọ wípé ire àti àánú kó máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo, ká sì máa gbélé Olúwa. Má sàlám.